Ló ń fẹ́ ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ́, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ikọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojìpò. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ikọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ikọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.
Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ dára lẹ́ẹ̀kan sí i. Àfògo fún yín nítorí pé ọlá yín àti ògo yín ò là ń tọrọ fún gbogbo àwọn olùwo ètò yìí. Ọlá àti ògo yín, ẹ jẹ́ kó jẹ jáde fún wa lórúkọ Jésù. Tá a bá rí ibikíbi tí ìjì àtogun wà lónìí, ẹ jọ̀ọ́ nú àánú yín, ẹ bá ogun àti ìjì wí nínú ayé àwọn olùgbọ́ ètò àti àwọn olùwò lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Tá a bá rí ilékílé tí ọ̀tá ń bá jà, bàbá, wákàtí àdúrà lélẹ́yìí, ẹ yanjú gbogbo ìṣòro àwọn tó ń gbọ́ ètò yìí lórúkọ Jésù Olúwa. Bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo ẹ̀yin tó ń fọmọ́ dà láàmú, mo pa láṣẹ, ire àti àánú kó máa tẹ̀lé ọmọ yín, kí Ọlọ́run kó já ọwọ́ ọ̀tá kúrò lára ọmọ yín, kó ba iṣẹ́ ọ̀tá jẹ́, iṣẹ́ èṣù, iṣẹ́ ègún ìdílé lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Mo wá gbàdúrà pé kí ọ̀nà kó là fún yín, ọ̀nà ìyanu, ọ̀nà ìtura, ọ̀nà ìgbéga, ọ̀nà ìṣeré, ọ̀nà ayọ̀ kó là fún yín lórúkọ Jésù. Látòní lọ, ọjọ́ yín, ayé yín yóò bẹ̀rẹ̀ sí fi ògo fọ́lọ́run, ẹ bẹ̀rẹ̀ sí ka ẹ̀rí. Bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn, ẹ gba ìwòsàn. Gbogbo ẹ̀yin tẹ́ wà lójú kan, ẹ dìde kẹ́ ẹ bẹ̀rẹ̀ lè sí lọ ṣeré inú ayé. Gbogbo ẹ̀yin tí wọ́n ti ká ọwọ́ ojú kan lé lórí, ọwọ́ yẹn kó kápò lórí yín. Agbára tí wọ́n ń gbani, agbára àdúrà kó ṣiṣẹ́ lórí ayé yín. Gbogbo yín àdúrà yín ó gbà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí yín pé ẹ kú ìjókòó fún ètò tí à ń pè ní wákàtí àdúrà. Àdúrà ṣe pàtàkì nígbà ayé onígbàgbọ́. Tí a bá mọ̀ bí a ṣe gba àdúrà, á là lóyọ nínú àdúrà. Àdúrà ṣe pàtàkì nígbà ayé gbogbo ènìyàn. Tí a bá mọ̀ bá ṣe gba àdúrà, á rógolo, á dẹ̀jà náà. Ṣùgbọ́n mo ṣàkíyèsí pé àwọn èèyàn ń gbàdúrà lénìí, ọ̀rọ̀ àdúrà ò yé wọn. N tó ń pè ládùúrà wọn ò mọ̀, agbára àdúrà wọn ò mọ̀, ẹ̀mí àdúrà wọn ò jẹ́ ṣiṣẹ́ nínú ayé àwọn èèyàn. Because àdúrà láṣìírí. Àṣírí tí ń bẹ nínú àdúrà ni pé fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ. Àṣírí kejì tí ń bẹ nínú àdúrà ni pé gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́. Ìgbàgbọ́ la fi ń gbàdúrà tá a fi rí mú. Gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́. Àṣírí kẹta ni pé gbàdúrà kò mọ retí èsì àdúrà. Àwọn èèyàn gbàdúrà tán, wọ́n á tún máa fẹsùn ní wọn sọ ní tí ò dá síra wọn. Wọ́n á máa sọ pé sọ́lọ́ ń lè ṣìṣá. Wọ́n á máa sọ pé ta ni ń fogún jà mí. Àdúrà ó ní ẹ̀rí nú, ẹ̀rí tàdúrà nínú òun lè ṣe àdúrà. Máa retí èsì àdúrà ní gbogbo ìgbà tó bá ń gbàdúrà. Àdúrà dára, agbára ń bẹ nú àdúrà, ògo ń bẹ nú àdúrà, àṣẹ ń bẹ nú àdúrà. But mo fẹ́ kó mọ̀ pé láì gbàdúrà o ò lè jáná o. Láì gbàdúrà àti gòkè ó le o. Láì gbàdúrà o lè mọ́ borí ọ̀tá o. Láì gbàdúrà àwọn tán fẹ́ pa ọ́, wọ́n mọ̀ dúró. Ìwọ ló gbàdúrà pé Olúwa gbà mí, mo fẹ́ bọ́. Àwọn tó ń gbàdúrà ní àwọn tí wọ́n ní ìfẹ́, tí wọ́n nígbàgbọ́, tán nírètí. Àṣírí àdúrà nìyẹn o. Nígbà tá a bá ń gbàdúrà, ìfẹ́ wa gbọ́dọ̀ jẹ́ ṣọ̀kan sí Ọlọ́run. A gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí ní tá à ń fẹ́, tá à ń wà. Ẹlòmíà ni mò ń wọ́ ọmọ, ẹlòmíà ni mò ń wáṣẹ́, ẹlòmíà ni mò ń wá ṣeyọrí, ẹlòmíà ni mò ń wá mọ́tò, ẹlòmíà ni mò ń wá ìwé ọmọ ìlú, ẹlòmíà ni mò ń wá ṣeyọrí, ẹlòmíà ni mò ń wá kọ́kọ́rọ́ ilé. So nífẹ̀ẹ́ tó ń wá. Ǹjẹ́ o mọ̀ pé tó ń wá lè wọ́ ọ wá? Ǹjẹ́ o gbàgbọ́ nínú tó ń wá? Lẹ́yìn yẹn, Ǹjẹ́ o nírètí nínú tó ń wá? Ayọ̀ nínú àdúrà ńkọ́? Àwọn èèyàn ń gbàdúrà bọ̀ tí wọ́n gbàdúrà nínú ayọ̀ mọ́. Òun ló fà á tádùn àwọn èèyàn fi gbà, wọn ò gbàdúrà nínú ìbìnújẹ́ ọkàn mọ́. Wákàtí àdúrà, àdúrà wo ló ti gbà tí ó gbà? Kí ló fà á tó fi ń gbàdúrà tí ó fi gbà? Ṣé o nífẹ̀ẹ́ sọlọ́run? Ṣé o nífẹ̀ẹ́ sí ọmọnìkejì? Ìyẹn nìkan kọ́. Ǹjẹ́ o nígbàgbọ́ nínú tó ń béèrè? Ṣé o gbà pé Ọlọ́run lè ṣe tó ń béèrè pé a ti lè ṣe, a ti ṣe gan? Ǹjẹ́ o gbàgbọ́? Ìkẹta, ṣé o nírètí? Ẹ jẹ́ ká wo ibi kíkà yìí. Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ sí ọba kan bí. Ọba ìgbóná, ìkà ni, èèyàn burúkú ni. Ọba yẹn náà lè wà nú ayé tiẹ̀. Àwọn yẹn máa ń dènà rí ni, wọ́n máa ń dènà ayọ̀, wọ́n máa ń fira wọn pé tí wọ́n jẹ́ ọba ayé lásán. Ọba ayé lásán. Ẹni tó wà tí ń yọ ẹ́ lẹ́nu, mo fẹ́ kó mọ̀ pé ẹni tí ń yọ ẹ́ lẹ́nu, ọba kan ní láàyè ẹ, ṣùgbọ́n Ọlọ́run ni ó ní gbogbo ohun gbogbo nù ayé. Ọlọ́run ó jọba lórí gbogbo nǹkan torí pé òun ló dá gbogbo nǹkan. Ẹ̀wọ̀n ẹni tọ́lọ́ ń dá bó ṣe ń pera ẹ̀ ní tí ò tó. À ń porúkọ ọba ẹ̀ ní Hẹ́rọ́dù. Iṣẹ́ àwọn àpọ́sẹ́lì orí 12 ẹsẹ̀ 20, Acts of Apostles chapter 12 verse 20. Hẹ́rọ́dù bínú gidigidi sí àwọn aráàlú. Kí ló fa ìbínú? Kí ló ti ń bínú? Ìkànnì ẹni tó fẹ́ pa ó bọ́lọ̀ rẹ̀ ni, ó fẹ́ pa Pétérù ni, ó pa Jákọ́bù, ìdàlú borí Jákọ́bù. Àwọn àwọn náà ti fọmọ dọ́ ọ lóró? Àwọn àwọn náà ń pètè àfọmọdọ́ ọ lóró? Gbàdúrà pé kí dùn ọ jẹ wọ́n láàyè kan kù. Nígbà bá ń gbàdúrà àìsàánú àwọn ọ̀tá, a máa ń kan ọ̀tá mọ́ igi, a kàn má gbélébù, a tẹ̀rí iṣẹ́ rẹ̀ àtògo rẹ̀ bá gbogbo ohun tí ń lò lórí ayé wa, á bàjẹ́. Dìde kó gbàdúrà lónìí, wákàtí àdúrà. Dìde kó ké pọ̀ Ọlọ́run lórí tí ń ṣe ọ́. Wọ́n ń fọmọ yọ ọ́ lẹ́nu, sóò ní gbàdúrà ni? Wọ́n ń fiṣẹ́ yọ ọ́ lẹ́nu, sóò ní gbàdúrà ni? Ọ̀nà rẹ̀ wọ́n ti dàrú, sóò ní gbàdúrà ni? Dìde kó gbàdúrà. Olóòtú ń gbà tipẹ́ kò gbà, tó túra rẹ̀ wò, gbàdúrà. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ bí ó ń bínú. Kí ló ń bínú sí? Ẹ wo ẹsẹ̀ 21, ẹsẹ̀ 21. Lọ́jọ́ àfiyèsí kan, Hẹ́rọ́dù gúnwà, ó jókòó lórí ìtẹ́, ó sì ń sọ̀rọ̀ fún wọn. Àwọn wo ní sọ̀rọ̀ fún? Àwọn mógun ẹgbẹ́, àwọn aláìlègbàdúrà, àwọn ọ̀lẹ, àwọn ojo, àwọn tó ń bẹ̀rù ìkà, wọ́n ń bẹ̀rù àjẹ́, wọ́n ń bẹ̀rù oṣó, wọ́n ń bẹ̀rù èmèrè. Àwọn ní bá sọ̀rọ̀. Ẹ wá wò bó ṣe ń bá wọn sọ̀rọ̀. Ẹ wọ́n wá wá ohun tó ṣẹlẹ̀. Ẹ wọ ẹsẹ̀ 22. Àwọn èèyàn sì wò ó wípé ohùn Ọlọ́run ni, kì í sóhun ènìyàn. Ibi Ọlọ́run ti yarí nu pé ọbẹ̀ Jacob lórí, mo rò pé ó máa yí padà. Ó tún náwó òmú Pétérù. Mo tún wò pé èmi mọ dọ́ bọ́yọ̀ máa yí padà. Ọwọ́ akọ àwọn kan jọ, ọwọ́ à ń pẹrẹ ẹni tí ọ̀jẹ́, torí pé òun bínú sílùú wọn, òun bínú sí kọ́ńtì wọn, òun bínú sógo wọn, òun bínú sáyé wọn. Àwọn èèyàn wá wó nítorí pé dọ̀ǹdẹ̀ ni wọ́n. Gbogbo àwọn Kìrìsìtẹ́nì òde òní, àwọn Kìrìsìtẹ́nì lami tí wọn ò lágbára, wọn ò lókun, wọn á lálàá, wọn á máa sáré kiri, iṣẹ́ á dàrú, wọn ò ní mọ̀ bó ṣe gbàdúrà. Àwọn Kìrìsìtẹ́nì òde òní, wọ́n máa ń fún àwọn aládùúrà ló wọn ní ẹgbà, ẹ lọ́ọ́ bá ń gbàdúrà. Dádì, ẹgbà 1 million, lọ́ọ́ bá ń gbàdúrà. Irú àwọn Kìrìsìtẹ́nì ta nílé ní wọn ò jọ Kìrìsìtẹ́nì ìgbà kan, wọn ò jọ Kìrìsìtẹ́nì ìgbàanì. Àwọn Kìrìsìtẹ́nì tó yẹ pé wọn ó dìde, wọn sọ̀rọ̀ kan, ogun ọ̀run ọgbọ̀, ọ̀run ó mì tìtì, ọ̀run ọgbọ̀. Ó ti gbàgbé Daniel ní nínú òkìní, ó ti gbàgbé Shadrach, Meshach àti Abednego nínú náà ìléru, ó ti gbàgbé àwọn yẹn ni, ó ti gbàgbé Joseph ni tí wọ́n lọ sọnù o tó pàpà jánà. Àwọn aládùá nù. Ǹjẹ́ aládùá ni ọ́? Ǹjọ́ ń gbàdúrà lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ, lórí ayé rẹ? Wákàtí àdúrà, dìde kó gbàdúrà lónìí, kó gbàdúrà pé kọ́lọ́run kó fi ọ̀tá rẹ ṣẹ̀sín ní gbangba. Ọ̀tá tó ń yọ ẹ́ lẹ́nu, ọ̀tá tó ń pọ́n ẹ́ lójú, kó fi ṣẹ̀sín gbangba. Gbogbo ẹni tó ń mótútù múri ayé rẹ, kọ́lọ́run ó fi wọ́n ṣẹ̀sín. Ẹni tí ń gbógun tògo rẹ, kọ́lọ́run ó bì wọ́n ṣubú. Ẹni tó ń sọ pé ọmọ rẹ ò ní jánà, gbàdúrà pé kọ́lọ́run ó fi wọ́n ṣẹ̀sín dànù, kó wọ́n wọn dànù.
Nígbàkigbà tí wọ́n bá fẹ́ dènà mọ́ ọmọ Ọlọ́run, àdúrà la máa ń gbà. Kò sí ọmọ Ọlọ́run tó ta ìgbógun tì, nítorí pé a ní n tó dáa. N tó dáa tá a ní ni Kristi, aláyọ̀nù rẹ̀, alógonú rẹ̀, anírètínú rẹ̀, anífẹ̀ẹ́ rẹ̀. Inú máa ń bí ọ̀tá nítorí pé à ń sin Jésù. Ṣùgbọ́n sóò lè ké pe Jésù kò dí pẹ̀lú ọ̀tá, kó bọ́tà ajá, kó bá ogun ọ̀tá rẹ̀ wíjọ́? Sóò lè ṣe é? Ó lè ṣe é. Kó o tó gbàdúrà díẹ̀ báyìí, wàá ti sùn lọ. Tó bá ń tẹ gbàdúrà tó yẹ pé 30 minutes ló fẹ́ gbà, tó yẹ pé one ìṣẹ́jú 5 ló fẹ́ gbà, gbanú tara inú gbóná ọkàn, kó o tú gbogbo ẹ̀dùn ọkàn ẹ̀ sọ́lọ́run. Àwọn èèyàn hóhè, kí ló tán fi wó? Wọ́n ń pọkùnrin lọ́lọ́run, wọ́n lọ́lọ́run ní Ọlọ́run kéékèèké, wọ́n lóhun yìí sóhun èèyàn, ohun Ọlọ́run. Kí ló fà á? Kó má bàa dènà mọ́ wọn, kó má bàa fìyà jẹ wọ́n, torí pé wọn ò màdúrà gbà, wọn ò mọ̀ bá ṣe gbàdúrà. O gbọ́dọ̀ kọ́ bá ṣe gbàdúrà o. O dẹ̀ gbọ́dọ̀ ní ìfẹ́ nú àdúrà, o gbọ́dọ̀ nígbàgbọ́, o gbọ́dọ̀ nírètí. Jẹ́ ká wo n tó ṣẹlẹ̀ ń bí. Wọ́n wó pé òun Ọlọ́run ni. Ẹ wo ẹsẹ̀ 23. Ọlọ́run fẹ́ kẹ́nìkan gbé rẹ̀ kalẹ̀ bí Ọlọ́run, bá àṣà orílẹ̀-èdè tó ń pè rẹ̀ lọ́lọ́run. Kì í ṣe Ọlọ́run o, èèyàn ni, èèyàn ló bí. Ẹ̀ǹtẹ́ nìkan kan ò bí, òun là ń sìn. Ẹ̀ǹtẹ́ nìkan kan ò fún lóyún tó dẹ̀ lóyún tó dẹ̀ bí jáde, òun là wá ń sìn. Òun lágbára àtògo wa, òun láyọ̀ wa, ó dẹ̀ lè gbà wá. Jẹ́ kí n sọ fún ọ, tó bá yẹ pé o ti gbọ́n pa àtàn mi rí, wàá mọ̀ pé Ọlọ́run ló gbà mí. Kò rọrùn bọ̀ tó pàpà gbà mí. Ó yọ mí lọ́wọ́ ogun gbèsè, ogun gbèsè, ogun gbèsè, ogun ojú kan. Tó bá yọ mí, yọ yọ̀wọ́ náà. Ọlọ́run ti gbà mí, ó ti yọ mí, yóò yọ̀wọ́ náà. Gbogbo ọmọ tó ń fi yọ ẹ́ lẹ́nu lónìí, òpin ó dé bá ṣẹ́ ọ̀tá lórí wọn. Ẹ wo ohun tó wí bí, ẹ wo ẹsẹ̀ 23. Lójú kan náà, áńgẹ́lì Olúwa sì lù ú, nítorí kò fi ògo fún Ọlọ́run, ìdí sì jẹ́, ó sì kú. Ọ̀tá rẹ, ìgbà wo ni ìdí fẹ́ jẹ́? Òní ni o. Ìgbà wo ni ọ̀tá rẹ ó sì ṣe tá a da ìdí sí lára? Èní ni o. Ìgbà wo lọ̀tá rẹ ó sì ṣe tá a tẹ̀rí agbára tí ń lò bá? Òní ni o. Òní ló dìde wíyà pé mo fẹ́ gbàdúrà. Wákàtí àdúrà ni, gbàdúrà. Àdúrà méje ló gbà. Ìkíní, ta ló ń fi mí sùn tí mi ò mọ̀? Ogun afinisùn wo ló ń bá mi jà tí mi ò mọ̀? Wọ́n á fi ẹ́ sùn, òkọ́lé wọn wà ní fi ẹ́ sùn. Ìwọ́dẹ̀ rí ojókòó tẹ́tẹ́rẹ́, ọ̀rá mọ́tò wọn ò sì ní fi ẹ́ sùn, ojókòó tẹ́tẹ́rẹ́. Ogun afinisùn, ogun àkọ́kọ́ tó kọ́ bá jìjà nu o, tó gbàdúrà tako, àwọn wo náà fi mí sùn? Àwọn wo ni? Ìkejì, ogun afinisẹ̀sìn. Ọ̀tọ̀ làwọn tó ń fìyàn sùn o, tó bá ti ń fi ọ́ sùn, ẹ̀sìn náà ń mú bọ̀ o. Ogun afinisẹ̀sìn, pé kí Ọlọ́run ó ká ogun afinisẹ̀sìn kúrò láyé rẹ. Agbára ogun afinisẹ̀sìn, kọ́ Ọlọ́run ó bá wí. Ogun afinisẹ̀sìn, kọ́ Ọlọ́run ó bá wí lórí ayé rẹ, kó ká kúrò ogun afinisẹ̀sìn. Ìkejì, ìkẹta, ogun afìyàjẹni láì nídìí. Ó gbàdúrà tako. Ogun ìdílé ni máa ń fà, wọ́n á fìyà jẹ láì nídìí, ó ṣẹ̀ wọ́n, wọ́n á fìyà jẹ láì nídìí. Ìkẹrin, ogun tó fi mí nú ègún, ègún, ègún ìdílé, ègún ìran, ègún bọ́n ṣe bí a ṣe ń jẹ́ àlè wa ní òsì jèmí náà. Ogun tó fi mí nú ègún, ogun ègún tó ń bá mi jà, bá ń kápò lórí mi. Ìkẹrin ni mo sọ yẹn o. Ìkarùn, ogun mi ní jẹ́ ọ lọ, ogun èmi mo ní nǹkan mi, ogun èmi ni mo ní nǹkan mi, yóò yí ọ. Àwọn tó máa ń sọ ó yóò yí ọ, ọmọ mọ̀ pọ̀ mọ̀ tún èmi mo ní nǹkan mi. Ogun karùn ní ẹ o, ogun èmi mo ní nǹkan mi. Ẹja gbógun ti àwọn ogun burúkú yìí, kọ́lọ́run bá bí ṣubú. Ogun èmi mo ní mi ní jẹ́ ọ lọ, èmi mo ní nǹkan mi. Ogun ìkẹfà, ogun àníjẹ́ òṣèré lójú ẹ̀mí wa. Ẹ̀ kọ́lọ́run ká wọn kó kí dùn ọjẹ́ wọn láàyè, kọ́lọ́run ó bì wọ́n ṣubú kí dùn ọjẹ́ wọn láàyè, kọ́lọ́run ó da ìdùn sáyé wọn, kó da ìdààmú sáyé wọn. Ó jẹ́ gbàdúrà. Ìkeje, òní ogun àṣeyọrí rẹ ọlọ́ọ̀la ìtàn láyé. Ogun tí wọ́n ń fi àṣeyọrí yìí sí ọlọ́ọ̀la ìtàn láyé. Àwọn nǹkan yìí mo fẹ́ kó gbàdúrà lórí àwọn tó ń fogun ìjọ, sọ pé kí ni ọ bọ́ọ̀lù wọn kó jẹ wọn láàyè. Àwọn tó ń fogun ọmọ jọ, tó ń fogun jíṣẹ́ jọ, ọ̀nà kan tán kó torí kan, kọ́lọ́hún bí wọn ṣubú kílẹ̀kùn sí fún wọn. Ẹ àpáta tó ṣe é dìgbòlù ni ọ. Ìwọ ni ó ké pọ̀ Ọlọ́run, súnmọ́ Ọlọ́run, mú ẹ̀jẹ̀ rẹ̀, gba ẹ̀jẹ̀ rẹ̀ gbọ́, gbàgbọ́ nú ìpè.
Ìpè yìí yóò dẹ̀ ṣe tiẹ̀ lórúkọ Jésù. Ilẹ̀kùn ó ṣe, ọjọ́ ayọ̀ rí òde. Gbogbo ọwọ́ burúkú tó dìde ogun sí ọ, Ọlọ́run ó bá wí. Wákàtí àdúrà, gbàdúrà yìí kó wá wo tọ́lọ́run ó ṣe. Ẹ̀rí ni ó já sí o. Ilẹ̀kùn ẹ̀rí ó dẹ̀ sí. Agbára Ọlọ́run yóò ṣí gbogbo ilẹ̀kùn tó tì mọ́ ọmọ rẹ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Àlàáfíà fún yín.
Olúwa fún nǹkan kan láti gbà tipẹ́tipẹ́. Owó ló ń fẹ́, ọmọ ló ń fẹ́, àlàáfíà ló ń fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ́, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojìpò. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀n agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀n Àìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.